Láyéláyé, ẹ ò gbọ́dọ̀ fi Sunday Igboho sílẹ̀. Bẹ́ẹ̀ ni, láyéláyé, ẹ ò gbọ́dọ̀ fún olóyè Sunday Igboho ní freedom. Kò jọ ohun tó ṣe fún wa tó gẹ́ẹ́. Ẹ gbọ́dọ̀ ṣe kí ni? Ẹ ò gbọ́dọ̀ fún lómìnira. Kábíyèsí Elédùmarè! Ọmọ Yorùbá, ọmọ káàárọ̀ òjíire, ọmọ Odùduwà, ọmọ aládé, kábíyèsí Elédùmarè! Ìyẹn ni pé irú àwọn èèyàn báyìí ṣì wà lórí iyẹ̀pẹ̀, irú àwọn èèyàn báyìí ṣì wà. Kábíyèsí Elédùmarè! Ọmọ Yorùbá, information kan ló kàn mí lára báyìí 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 báyìí. Tẹ́ bá wò dáadáa, ẹ rí pé fídíò tí mò ń ṣe láti bí ọ̀sẹ̀ kan nísìnyí, mò ń tẹnu mọ́ ọ̀rọ̀ pé kí bàbá wa Ṣèyí Mákindé kó jáwọ́ lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho. Tó bá jẹ́ pé bí wọ́n ti sọ ló ṣe rí lóòótọ́, pọ̀dọ̀ wọn ló kù sí. Mo pariwo, people that matter. A lot of people called me from Nigeria, àwọn former governor, from governor's office, from presidency, lóríṣiríṣi. Wọ́n pè mí, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan fún mi nígbà tí wọ́n rí i pé à ń pariwo lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho. Kódà, mo fi Ọlọ́run fi ṣẹ̀rí pín, gbogbo àwọn tí wọ́n pè mí, kò sẹ́ni tí ò appreciate nǹkan tí mo ṣe yẹn. Bó tiẹ̀ jẹ́ pé àwọn ọmọ Yorùbá kan wà tó jẹ́ pé gbogbo nǹkan tí mo lè ṣe, tó bá ti lè rí báyìí, wọ́n á máa fẹnu ba tira wọn jẹ́ láì ṣe mí. You guys cannot discourage me. Kò ń ṣẹ̀yìn lẹ gbé iṣẹ́ ilé mi lọ́wọ́, kò lẹ́ ń ṣẹ̀yìn lẹ fà mí wá sínú ìrìn àjò. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń ṣẹnu yàmàyàmà yìí, àwọn baba ńlá baba àwọn tó mú yín wá sínú movement, wọ́n bá wa ń bẹ̀ ní foundation member lèmi. Ọmọ Yorùbá, ó ti ṣẹlẹ̀. Ah! Wọ́n ní pé ń jà ìran Yorùbá, mo ní irọ́ ni. Wọ́n ní ìran tí ò da nìran Yorùbá, mo ní irọ́ ni. Wọ́n ní ẹni bí òun làwa Yorùbá, mo ní irọ́ ni, nítorí wípé kò ń ṣe gbogbo wa ló bí nílé kan náà, kò dẹ̀ ń ṣe gbogbo wa lọ́kàn wa rí bákan náà. Kábíyèsí Elédùmarè! Ọmọ Yorùbá, nǹkan kan ti ṣẹlẹ̀. Ọmọ káàró òjìrì, nǹkan kan ti ń ṣẹlẹ̀. Mò ń fàsì kó tó di kí mo máa sọ nǹkan tó ṣẹlẹ̀. Ọmọ Yorùbá, mò ń fàsìkò yìí, mo fi ń bẹ gbogbo àwọn lọ́balọ́ba tí wọ́n ti nídìí ìbàjẹ́, ẹ bá wa pe Governor Ṣèyí Mákindé, látòrí bàbá wa Ọba Aláké tìlú Ẹ̀gbá, Ọba Olówu tìlú Ẹ̀gbá, bàbá wa Àkárìgbò, Ọ̀ọ̀ni of Ifẹ̀, Ọba Lúfẹ̀, Ọba Ọlọ́wọ̀, bàbá wa Déjì of Àkúrẹ́, Ọba Tímsì Ìjẹ̀ṣà, Ọba Bàrígà, Ọba Orílẹ̀ Kèmta, Onísàvẹ̀ of Sávẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin ọba tá a bá dárúkọ yín, ẹ má fi ṣe ìbínú, a lè rántí orúkọ everybody tán. Gbogbo ẹ̀yin lọ́ba lọ́ba tẹ dìde, àdúpẹ́ lọ́wọ́ yín. Iṣẹ́ yín àti rí ikú ẹ̀kọ́. Ọmọ Yorùbá, ẹ lè believe pé bí mo ṣe jáde tí mò ń pariwo, àwọn kan, àwọn ọmọ Ọ̀yọ́ State, àwọn àgbà tá à ń rí bí èèyàn gidi, ah, kábíyèsí Elédùmarè, ojú ò mà ṣe mọ ìwà ẹ̀dá o. Ìwà ẹ̀dá níta gbangba gbò mà ṣe mọ ìwà ẹ̀dá nínú ilé. Ẹ lè believe pé àwọn mẹ́ta kan dẹ̀ dìde, wọ́n dẹ̀ kọ petition, wọ́n ní wọn ò gbọ́dọ̀ f'Olóyè Sunday Igboho sílẹ̀. Allegedly, a gbọ́ pé wọ́n kọ petition sí Governor Ṣèyí Mákindé pé láyé, wọn ò gbọ́dọ̀ dánwò, wọn ò gbọ́dọ̀ síjú àánú wo Olóyè Sunday Igboho, wọn ò gbọ́dọ̀ ṣe gbá, wọn ò gbọ́dọ̀ ṣàwo. Èmi fẹ́ believe pé irọ́ ni. Ah, lọ́yọ̀ọ́ State, ẹni àwọn ìdí ní dárúkọ ẹ̀ pé kí n kọ́kọ́ jáde báyìí, kí n wá sọ síta. Wọ́n ní reaction táwọn bá rí, àwọn máa wá fún wa lórúkọ wọn, ká bẹ̀rẹ̀ sí ní pariwo lé wọn lórí.
Kí ló dé? Kí la gbé, kí la jù? Kí la gbé, kí la jù? Kí la ò ní jẹ tán? Kò sí ohun tó wà tá à ní jẹ tán àfọlá Ọlọ́run. Jẹ́ wọn àbẹ̀ o ẹ́ àfọlá Ọlọ́run, ọlá Ọlọ́run nìkan lẹ̀dá lè jẹ tí ó ní tán. Tẹ́ bá ní kí Governor Ṣèyí Mákindé má fò lóye Sunday Igboho sílẹ̀, tí wọ́n bá fi wọ́n lẹ̀, ṣe wá rò pé Ọlọ́run ò lè yọ wọ́n ni? Ọlọ́run tó gbà wọ́n lọ́wọ́ presidency, presidency tún lágbára ju state lọ. What are you talking about? Àwọn kan ti bẹ̀rẹ̀ sí ní raise petition. Wọ́n ní wọ́n ti raise petition sí federal government àti sí Ọ̀yọ́ State. Ẹ bọ̀bọ́ yẹn tí ẹ ti pọ̀ jù, gàgàrà ẹ ti pọ̀ jù, ṣóun nìkan ni tó dẹ̀ ń dá ẹ gbọ́? Ṣé olóyè Sunday Igboho ló ń da Ọ̀yọ́ State yìí? Ọmọ Yorùbá, àwọn ìwà tẹ́ bá mọ̀ nípa olóyè Sunday Igboho, ẹ bẹ̀rẹ̀ sí ní bá a kọ sí comment section, torí pé kí ni ó níbi tí fọ́nrán yìí ń lọ láàrin èmi àti yín. Àwọn nǹkan tó da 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 tẹ́ mọ̀ tó lóye Sunday Igboho ti ṣe, ẹ bá a kọ sí comment section yìí. Ah! Ó mà ṣe o, ìran Yorùbá, àwa ọmọ Yorùbá, kí ló le tó yìí? Ha! Olóyè Sunday Igboho ò bá yín jà sípò, wọn ò bá yín ṣòṣèlú mọ́, wọn ò bá yín ṣe so many things. Ẹ wá ń rí wọn bí threat. Ẹ ti rò pé tó bá padà wọ ìlú, threat ló máa jẹ́ fún yín. Do you think it's going to be so? No. Olóyè Sunday Igboho lẹ mọ̀ ń gbà yẹn is now Olóyè Sunday Igboho Germany, Olóyè Sunday Igboho America, Olóyè Sunday Canada is now recognized all over the world. Ẹ rí passport tó fún wọn ni. Ọwọ́ president nìkan lẹ ti lè yú àwọn passport bẹ́ẹ̀. Nígbà tí Germany bá mọ iye olóyè Sunday Igboho, ohun táwa ò rí Germany rí. Ẹ mọ iye country tí wọ́n ní satellite tó fèsì Nàìjíríà ṣá? Ẹ mọ̀ ṣé satellite wa kéré ni? Kò sí activities olóyè Sunday Igboho tí àwọn United Nations tí wọ́n ṣe follow up fún. Wọ́n lè máa dúró pé káwá officially, yes, it's normal. Yorùbá sọ pé ọmọ tó bá ṣípá, ìyá ẹ̀ máa ń gbé. Gbogbo wàhálà tó ṣe tẹ́bádẹ̀ wò lọ wò bọ̀, wọ́n ní àwọn wèrè tó competition yìí, wọ́n ní àwọn bàbá ìsàlẹ̀ Fúlàní ló máa jẹ́, torí kò ń ṣerú wọn ló yẹ kó competition níwájú Ọlọ́run àti ènìyàn. Wọ́n ti dárúkọ wọn fún mi, ṣùgbọ́n jẹ́ kí n mọ̀ pé kí n jáde reaction táwọn bá rí tàbí tó bá ṣẹlẹ̀ ló máa determine ohun tó máa jẹ́ next program lórí wọn. Now, kó tó di pé mo máa gbé eégún láti ń kẹ́yìn ìgbàlẹ̀, máa gbé jáde fún yín, ẹ jẹ́ kọ́kọ́ yà síbì kan. Ẹ̀yin àgbẹ̀ tó lóye Sunday Igboho ṣoore fún lọ́yọ́ State, níbo lẹ wà? Kódà, kódà ẹ ṣe dáa látòrí ẹ̀yin àgbẹ̀ dórí àwọn òṣèré tíátà àtàwọn politician kọ̀ọ̀kan àtàwọn traditional ruler, traditional leader, state elders men, senior citizens tẹ́ wà lọ́yọ́ State, kí lẹ̀ ń ṣe lórí ọ̀rọ̀ lóye Sunday Igboho? Àti ẹ̀dúpẹ́ pé àti rí kan táwọn kan ń ṣe tí wọ́n ní wípé wọn ò gbọ́dọ̀ polóyè Ìgbòho lẹ̀, olóyè Sunday gbọ́dọ̀ wá jókòó sí Ọ̀yọ́ padà. Can you imagine? Ṣólóyè Sunday Igboho ṣáwọn ni Miyetti Allah tó ń pa àwọn àgbẹ̀ kiri? Ṣé àwọn làwọn Fúlàní terrorist tó ń pa àwọn èèyàn lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n? Ṣólóyè Sunday Igboho ni? Tí Bá kí n ṣe pẹ́yìn ẹ jẹ́ olórí burúkú èèyàn dájúdájú gan. Ẹ̀yin wèrè tó ń sọ yìí, ẹ̀yin lẹ̀ ń rán Sálíù, lẹ̀ ń rán àwọn tó ń jíyàn gbé lọ́yọ̀ọ́ State. Tí ó bá rí bẹ́ẹ̀, ẹ ti mọ̀ pé tólóyè Sunday Igboho bá padà dé, kò ní sí nǹkan kan tó ń jẹ́ insecurity mọ́. Ibi tẹ́yìn iṣẹ́ ìdọ̀tí tẹ́yìn dẹ̀ ń ṣe nìyẹn, tẹ́ fi ń jẹ, tẹ́ fi ń mu. Ọwọ́ ni ẹ petition governor Ṣèyí Mákindé. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa sọ sọ́rọ̀ yìí. Ṣé lóòótọ́ làwọn ọkọ̀ petition yín, àbọ́kọ̀ ń parọ́? Àwọn tó sọ̀rọ̀ yìí kò sí àwọn kan lè parọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ̀rọ̀ síta. Ó mà ṣe o. Ẹ̀yin àgbẹ̀ tẹ́ ń pariwo látijọ́ yìí, ẹ fẹ́ san oore fún Ìgbòho, ẹ fẹ́ san oore fọlọ́yè Sunday Ìgbòho, ẹ fẹ́ fún wọn nígbà, ẹ fẹ́ fún wọn láwo, pé ọkọ̀ ẹ̀yin àgbẹ̀ ti balẹ̀ nísìnyí, ẹ ti ń dáko dáadáa, ẹ ti ń jèrè oko yín, ẹ ti ń lọ Mẹ́kà, ẹ lọ sílùú òyìnbó, ẹ lọ sí Jerusalem, ẹ ń ṣoríṣiríṣi, ẹ ti ń kọ́lé mọ́lé, ẹ ti ń ra ọkọ̀ mọ́kọ̀ nínú ìfọ̀kànbalẹ̀. Fúdìí èyí kọ́, ẹ fẹ́ san oore fọlọ́yè Sunday Ìgbòho. Ó ti tó ọdún 2 tí ẹ ti ń pariwo olóyè Sunday Ìgbòho nídìí ẹni tì látọ̀dọ̀ yín. Ohun tẹ bá rí, ẹ fi tọ́jú ìyàwó àtàwọn ọmọ yín. Nǹkan ẹyọ kan lolóyè nídìí lọ́wọ́ yín. Kò pẹ́ tí mo bá wọn sọ̀rọ̀ tán sí. Nǹkan ẹyọ kan tí wọ́n need òun ni pé ẹ bá àwọn bẹ Governor Ṣèyí Mákindé. Àwa là ń sọ yẹn o, àwa tá jọmọ wọn. Ẹ bá wọn bẹ Governor Ṣèyí Mákindé kó tú olóyè Sunday Ìgbòho sílẹ̀. Kò ì tí pọ̀ jù tí gbogbo ẹ̀yin àgbẹ̀ tẹ́ wà ní gbogbo Òkè Ògùn, tẹ́ bá kóra yín jọ, tẹ́ kọrí sí governor's office. Gbogbo ẹ̀yin àgbẹ̀ tẹ́ wà lọ́yọ̀ọ́ State pátápátá, tí ó kì í ṣàwọn àgbẹ̀ olóṣèlú o, àwọn àgbẹ̀ táwọn Fúlàní ti parí, tó ti pa ọmọ wọn, tó ti boko wọn jẹ́ rí, gbogbo yín ẹ come together, ẹ lọ bẹ̀ Governor Ṣèyí Mákindé kó fi aláàánú yín sílẹ̀. Torí ẹ má yẹ ká parọ́ fún yín, ẹ má rò pé àwọn Fúlàní ti rìn jìnnà o, wọn rìn jìnnà. Gbogbo àná lè la gbọ́ tó ń pa àti àwọn nǹkan tó ń kọ ránṣẹ́, àwọn kógun bọ̀ lọ́yọ̀ọ́ pẹ̀lú pé pẹ̀lú ẹ̀ pé ẹ̀yin ará Ọ̀yọ́, ẹ ò yin olóyè Sunday Igboho. Olóyè Sunday Igboho ló tún ràn yín lọ́wọ́. Ṣùgbọ́n àwọn Fúlàní tún kọ lẹ́tà fáwọn bọ̀ lọ́yọ̀ọ́, olóyè Sunday Igboho ló fohùn sílẹ̀ tí wọ́n fi wá mọ́. I think it's 20 and today is 20. Ẹ́ olóyè Sunday Igboho ló sọ̀rọ̀ síta, kàkà kọ́ wá, wọ́n ń sá kúrò lù ú. Àwọn tó kù lára wọn, wọ́n ń fìlú lẹ̀. Gbogbo yín náà lè rí àwọn headline nípa káàkiri, báwọn wèrè yẹn ṣe ń sá káàkiri, tó ń fi ìpínlẹ̀ Ọ̀yọ́ sílẹ̀, tó náà fẹ́ lọ ṣènáwó ní north, ìnáwó tí wọ́n ṣe láti bí i 29 years ago, wọ́n wá ṣe nísìn torí gbogbo pé olóyè Sunday Igboho ń bọ̀. Ọ cancel mission ni. Lẹ́yìn tó cancel ẹ̀ tán, wọ́n tún náwó mú títí Ṣakí. Olóyè Sunday Igboho tí sọ̀rọ̀ nípa ti Ṣakí. Ọmọ Yorùbá, ẹ bá wa share fídíò, ẹ gbọ́, ṣé lóòótọ́ lóòótọ́ olóyè Ìgbòho deserve freedom? Ẹ bá wa kọ sí comment section. Ẹ má gbàgbé, ó níbi táwọn fídíò yìí lọ. Ẹ bá wa pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ bá wa ránṣẹ́ sáwọn international communities, ẹ bá wa ránṣẹ́ sí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, àwọn lọ́balọ́ba, níjòyè níjòyè, àwọn olórí ẹ̀sìn, àwọn olórí ẹ̀sìn, àwọn àgbààgbà olóṣèlú tí wọ́n ti jáwọ́ ní òṣèlú, ẹ bá wa kọ̀ sí wọn. Iṣẹ́ yóò kì í ṣe iṣẹ́ táwọn ọba nìkan lè dá ṣe. Àwọn bá ti play role wọn, presidency ti yọwọ́ náà rọ wọn. Àlejò bá ṣe gbọ́ báyé ṣe kí ni bá ṣe gbọ́, wọ́n ní presidency ti yọwọ́ kúrò lọ́rọ̀ wọn. Kí ló máa ń ṣẹlẹ̀? Ọmọ Ọ̀yọ́ ni wọ́n. Gbogbo nǹkan tó ń fèsì lé ní, ẹ̀yin ará Ọ̀yọ́ ni wọ́n gbèjà. Ẹ̀yin ará Ọ̀yọ́ yìí, ẹ̀yin gan lẹ̀ wá nífẹ̀ẹ́ olóyè.
I can put it that way. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, mi iṣẹ́ ọmọ Ọ̀yọ́, mo dúró tó lóye Sunday Igboho. Gbogbo àwa tá jẹ́ frontline media and frontline leaders nínú movement yìí, ẹ mo fẹ́ lè kò sọmọ Ọ̀yọ́ nu wa. Ẹ máa gbọ́ Ògùn, Èkìtì, Oǹdó, Ọ̀ṣun, Kwara, Kogi. Bẹ́ẹ̀ ni àwọn tọ́jọ́ ọmọ Ọ̀yọ́ gan wọn tó kọ̀ọ̀kan ní movement, they are not stable. Okay, now, ìjọ kìíní àná tí bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ọmọ aládìkún, ah, tá ń já kó wá pa níwájú ọdẹ akúnyányán, ẹ gbà mí, tá ń jọdẹ apẹfọ̀n níwájú ọdẹ apẹrin, àfọmọ tó bá fẹ́ jọṣẹ kò sọ́mọ náà. Ẹ gbọ́, kò sọ́mọ náà, àfọmọ tó bá fẹ́ jọṣẹ. Ah, ohun tí gbogbo àwọn tó ń tàn yìí, ohun tí wọn ò tó ló ń pera wọn, ohun tí wọn ò tó ló ń pera wọn. Governor Ṣèyí Mákindé, ẹ má jẹ́ káwọn olórí burúkú kan dà yín rú o. Now, ẹ wo bàtà lọ sí Ọ̀ṣun State, ta lọ kí bàbá wa Ọ̀ọ̀ni Ìrìṣà. Sẹ́yìn tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń wọlé padà, tẹ́ bá rántí nígbà tá lọ sí Ọ̀yọ́ State, sí Ọ̀ṣun State, ta lọ kí bàbá wa Ọ̀ọ̀ni Ìrìṣà, olórí gbogbo ọba ládéládé, ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba, àwọlé Odùduwà, àkùkọ gàgàrà tó lọ lé téńté, àfìdí ọ̀tẹ̀ kan lẹ̀. Ó dùn mí pé mi mọ oríkì bàbá mi Ọ̀ọ̀ni Ìrìṣà, màá dẹ̀ lọ kọ̀, màá bẹ̀rẹ̀ sí ní oríkì yẹn kì í lẹ́kọ̀ọ̀kan bí má fi polú ìṣẹ́gun, torí ẹ̀yin náà nífẹ̀ẹ́ Yorùbá. Bàbá wa ní wọ́n ṣe gudugudu méje ẹ̀yà mẹ́fà. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Ohun tí mi bá rí tàbí tí bá gbọ́ tàbí tí bá mọ̀, mi ì lè sọ fún yín. Ọ̀ọ̀ni ò kì í ṣe ọ̀tá àwa Yorùbá nìkan. Now, ọmọ Yorùbá, ẹ wo nǹkan táwọn ọmọ Ọ̀yọ́ ṣe torí pé olóyè Sunday Igboho lọ dọ̀bálẹ̀ fún bàbá wa Ọ̀ọ̀ni Ìrìṣà, wọ́n dẹ̀ kíra wọn, oríkì wọn ni. Kò síbi tó ọmọ aládìkún tí kì í kíra ẹ̀, kò síbi tí májàsọ́lá dé á kíra ẹ̀, kò lè ṣe kó má kíra ẹ̀. Orúkọ là ń pọ̀ ọba aládé. Ẹ gbọ́ ni, ládé ládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà fáláàfin, tó túmọ̀ sí wípé Aláàfin ò ládé, adé àwọn baba ńlá baba wa olóyè Sunday Igboho, adé aládìkún ló gbà fáláàfin, tó jẹ́ oore bàǹtàbàǹtà tí ìdílé olóyè Sunday Igboho ṣe fún àpèrè Aláàfin. Ẹ gbọ́ nǹkan táwọn ọmọ kan sọ ni, wọ́n ní ẹ bàbá wa Aláàfin kú bàbá yèyé, bàbá Ọwọ́adé, wọ́n ti pe gbogbo àwọn táwọn ń ṣe Yorùbá Nation, táwọn ń tẹ̀lé olóyè Ìgbòho, wọ́n ti sọ pé láti wákàtí lọ, àwọn ò gbọ́dọ̀ rí wọn kọ́ ṣe Yorùbá Nation mọ́, àwọn ò gbọ́dọ̀ rí wọn kọ́ tẹ̀lé olóyè Sunday Ìgbòho mọ́, àwọn ò gbọ́dọ̀ rí wọn kọ́ ṣe gbá, àwọn ò gbọ́dọ̀ rí wọn kọ́ ṣàwo. Ẹni tó jẹ́ coordinator àwọn ọmọ Ọ̀yọ́ àtàwọn ọmọ Ọ̀yọ́ àti hope, wọ́n bá jáde wá sọ̀rọ̀ ẹ ní báyìí o, àwọn ti reverse, àwọn ti kúrò lẹ́yìn olóyè Sunday Igboho, àwọn bàbá àwọn ti pe àwọn páwọn ò tún gbọ́dọ̀ rí wọn kọ́ sọ̀rọ̀ Yorùbá Nation mọ́, àwọn ò dẹ̀ gbọ́dọ̀ rí wọn kọ́ tẹ̀lé Ìgbòho mọ́, kíníkan kìnìkan. Wọ́n ṣàṣọ gbogbo jantis tó máa sọ. Bó tiẹ̀ jẹ́ pé at the end of the day, nígbà tá a investigate, a rí i pé àwọn púpù yẹn lọ́pọ̀ ya olórí burúkú. Bàbá wa ò ní o, bàbá wa Aláàfin, wọn ò mọ̀ kankan nípa ẹ̀, according to nǹkan tá a padà gbọ́. Wọ́n ní kódà wọ́n wá sí pálásì Aláàfin, wọ́n ní wọ́n dúró látàárọ̀ di aago 6 ìrọ̀lẹ́. Ìgbà tó dúró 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 táláàfin ò yọjú sí wọn, wọ́n dẹ̀ rí àwọn àlejò tó ń wọlé tó ń jáde, tó ń wọlé tó ń jáde, but àwọn wọ́n sà wọ́n sínú òrùn, wọn ò padà yọjú sí wọn. Tó túmọ̀ sí pé àwọn tó ṣiṣẹ́ yẹn, inú ẹ̀jẹ̀ wọn ló wà, ẹ̀jẹ̀ ọ̀dàlẹ̀. Ẹ̀ tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ni wọ́n nífẹ̀ẹ́ olóyè bó ṣe ń tẹ̀lé olóyè, Ṣé wọ́n sáré withdraw bẹ́ẹ̀? Ẹ ṣé ó ká tẹ̀ wá sọ pé olóyè tiẹ̀ wá ṣẹ̀ ni? Ẹ ò gbọ́dọ̀ pè wọ́n kẹ́ bá wọn sọ̀rọ̀. Gbogbo ayé ló mọ̀ wípé olóyè Sunday Igboho is a very listenable leader. Olóyè Igboho jẹ́ leader tó yẹ pé mi ìfẹ́ mọ bá yẹ kéré sí, tó bá nu fẹ́ bá wọn sọ̀rọ̀, mo fi Ọlọ́run àlàyé búra, olóyè Ìgbòho wọ́n máa jókòó ẹjọ́ sọ. Mi ìfẹ́ mọ bó ṣe kéré tó, wọ́n jẹ́ leader tó ní listening ear. He doesn't underrate. Èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, many many things ni mo lè sọ nípa olè, being one of the most closest person, if I'm not the number one, I'm the number two or the number three as of now. So mo mọ̀ wọ́n dáadáa. Èèyàn dáadáa olóyè Sunday Igboho, èèyàn tíyàn fi ń tọrọ èèyàn ni. Ẹ gbọ́ nǹkan táwọn ọmọ Mọdákẹ́kẹ́ sọ ni. Àwọn ọmọ Mọdákẹ́kẹ́ sọ̀rọ̀ ilẹ̀kùn Ṣàngó apá bàtà apá jọwọ́jọwọ́ etí ẹ̀. Àwọn ọmọ Mọdákẹ́kẹ́ tọ́jú ọmọ Ifẹ̀ àtàwọn ọmọ Ifẹ̀, pẹ̀lú adúrú nǹkan tó ṣẹlẹ̀, àwọn Ifẹ̀ tó dúró tí olóyè Sunday Igboho láyé. Àwa ọmọ Ọ̀ṣun o, àwa ọmọ Ọ̀ọ̀nìrìṣà, gbogbo wa a ti wà lẹ́yìn Ìgbòho nísìn officially. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà wọ́n ń tẹ̀lé wa, àjọ move káàkiri ni, but ohun tó lè Sunday Igboho wá ṣe yẹn, ó wá jẹ́ kó stamp ẹ̀ ní ààfin gbàm pé Yorùbá Nation o, ó ti di ṣíṣe fún gbogbo ọmọ tí ó bá ní interest nínú ẹ̀, tí ò ní ṣe tó máa dà láàmú. Nígbà tí mo wo ọ̀rọ̀ olóyè Sunday Igboho, tí mo wo lọ wo bọ̀, mo wá kọjú sí Mọdákẹ́kẹ́ pé ẹ̀yin ọ̀dọ́ Mọdákẹ́kẹ́, kí lẹ̀ ń ṣe lórí freedom olóyè Sunday Igboho? Gbogbo ayé ló mọ gudugudu méje yàyà mẹ́fà tó lè Sunday Igboho ṣe nígbà ogun Mọdákẹ́kẹ́ láì gba ₦1. Gbogbo ayé ló gbọ́ contribution wọn. Kódà wọ́n sọ débi pé tó bá jẹ́ pé olóyè Ìgbòho sí Mọdákẹ́kẹ́ ni ẹ́, ogun yẹn ò lè ná fẹ́ẹ̀ níjọ́ méjì àbíjọ́ kan tó fi máa wipe gbogbo Mọdákẹ́kẹ́. But Ọlọ́run fi Ìgbòho ta wọ́n lọ́rẹ. Bàbá wa ọba Mọdákẹ́kẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, bàbá, kí lẹ̀ ń bá wa ṣe lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho? At least nígbà tá à ń kí gbogbo ọba káàkiri adọ́dọ̀ yìí, bẹ́ẹ̀ ni bàbá wa adọ́dọ̀ yìí, ẹ gbà wá tọwọ́ tẹsẹ̀. So bẹ́ẹ̀ ṣe wá gbà wá tọwọ́ tẹsẹ̀ yẹn, èmi rò pé kò ní tán síbẹ̀, pé bẹ́ẹ̀ ṣe gbà wá lójú gbogbo ayé, ẹ tún dìde láti jẹ́ kí Governor Ṣèyí Mákindé mọ̀ báyìí wípé pé tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ o, mi sọ pé ó rí bẹ́ẹ̀, allegedly, this is an intelligent information. Ẹ rí i pé a ẹ bá dárúkọ Governor Ṣèyí Mákindé sọ̀rọ̀ release wọn àbí nǹkan kan, ó jẹ́ kẹ́ mọ̀ wípé atátitó iyọ̀ ti dùn la fi gbé jáde. Kò ṣe pé mo ní confirmation yìí, wọ́n confirm information báwọn tó sọ̀rọ̀ ń parọ́ fún wa. Ìgbà tó yẹ pé bóyá a fẹ́ gbé mọ́tò àbá fẹ́ gbé aeroplane, bó tiẹ̀ jẹ́ pa láwọn kan lọ́tọ̀ tí wọ́n bá wá àwọn strict thick information tó jẹ́ pé ẹni tí ó bá jẹ́ inner campus tí ó bá sọ ìyẹn ìdí àlàyé tó kùn ò lè gbọ́. Aláwọn kan tí wọ́n bá wáwó àwọn ìròyìn bẹ́ẹ̀. By now, látìgbà tí mo ti ń pariwo pé kí gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, Onírìṣà, ẹ bá wa pàṣẹ, àṣẹ lọ́ba ń pa. Inú mi dùn pé bàbá mi Onírìṣà sọ̀rọ̀ kan nígbà tá a lọ bẹ̀ yẹn. Wọ́n ní Sunday, Ọlọ́run ló máa kó ẹyọ, ó má ju nǹkan tó rò lọ, ohun tó ṣẹlẹ̀ sí ẹ yìí. Ah, bàbá wa Onírìṣà sọ wípé ó tún wá jẹ́ káwọn tún wá mọ̀ pé Ọlọ́run wà lóòótọ́ lóòótọ́. Wọ́n náà mọ̀ tẹ́lẹ̀ o, ó tún fún àwọn ní more more trust and hope nínú Ọlọ́run pọ́lọ́run wà, because nígbà yẹn gbogbo àwọn tó yí olóyè Sunday Igboho pátápátá, tó yí wọn ká, agent àwọn tó fẹ́ mú wọn ni wọ́n ní 90% wọ́n gbà yẹn. Bàbá wọn ní ìṣà òfin gbogbo ẹnu sọ̀rọ̀. Wọ́n ní à Ìgbòho, mo bẹ́ẹ̀ yọ̀, inú mi dùn sí ẹ, o lágbèkalẹ̀ ọ̀rọ̀, o lè wà very very intelligent. Sunday, láàárín èmi àti ẹ, ó mọ̀ pé wọ́n tẹ̀ nínú ìlú. Bàbá wa sọ ìdí ẹ, eléyìí ò ń sọ pé má sọ àṣírí, eléyìí ò ń ṣe àṣírí.
Bàbá wa Ọọ̀ni Ìrìṣà sọ lójú gbogbo ayé, ká dẹ̀ gbé wọn láàyè. Wọ́n ní Sunday, ah, Ìgbòho, ah, Òòṣà, ah, Májàsọ́lá, ah, Adéyẹmọ, ah, ọmọ aládìkún, ah. Kábíyèsí sọ̀rọ̀ yẹn lọ ní olóyè Sunday Igboho dìde. Èmi ọmọ ládéládé, Aláàfin òládé, adé aládìkún la gbà fáláàfin. Inú bàbá mi dùn, wọn kíra wọn pé Ọ̀ní lè gbà wọn tọwọ́ tẹsẹ̀. Olóyè Sunday Igboho fẹ́ wà lórí ìjọba yẹn ní ọmọ mi ni ẹ jókòó sẹ́gbẹ̀ẹ́ mi. Ẹ lọ wo fídíò yẹn. Látìgbà tí wọ́n ti ń gbàlejò nílé Ifẹ̀, wọn kì í gbà kálejò jókòó síbi tí wọ́n jókòó sí yẹn. Ó láwọn tó máa ń jókòó sí, ó ní àwọn èèyàn tó máa ń jókòó sí, not even the politician, no. Ó ní àwọn ọkọ̀ tó máa ń jókòó sí. Sunday jókòó báyìí. Gbogbo àyín tẹ̀ ń tẹ̀lé, ah, Ọ̀ní ṣèbọn tó yà mí lẹ́nu jọ ẹ̀. Wọ́n ní ẹ̀ máa sì bí ìwọ fọ́ ìmọ̀ pọ̀ ní ìgbà yẹn. Koríki. Gbogbo yín ni mo mọ̀ tẹ́ ń bú mi, ẹ̀ ń bú bàbá yín. Nǹkan tẹ́ gbé fún bàbá yín, ẹ máa ọ̀nà àwọn ọmọ pàrà ló ń ta wá. Mo á kábíyèsí Ọọ̀ni òrìṣà, kábíyèsí Ọọ̀ni òrìṣà, kábíyèsí Ọọ̀ni òrìṣà. Ohun tí mo ti fi ìtara sọ sẹ́yìn nípa bàbá wa Ọọ̀ni òrìṣà, bó tẹ̀ jẹ́ pé mo ti ṣe apology, mo ti tí bá tún rí ẹ̀ máa rí sí ìṣe lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí tí lè fẹ̀ níjọ́ yẹn. Kí ni mo ṣe? Mo jáde síta, mo bẹ̀ bàbá mi Ọọ̀ni òrìṣà ládùúgbò nǹkan tá a ti sọ nípa wọn, ládùúgbò èbú tá a ti bú wọn, ládùúgbò ìtara tá a ti fi sọ̀rọ̀ sí wọn. Bàbá yìí ò tiẹ̀ rí o. Wọ́n tún sọ débi pé ká tó lọ sí Ilé-Ifẹ̀ ńjọ́ yẹn, information ti kàn wá lára. Àwọn ọmọ Ilé-Ifẹ̀ wọ́n ti lérí ogun, ambush ti lọ bí ilẹ̀ bí ẹni. Wọ́n set ambush tó pọ̀ fún wa. Ǹjẹ́ mọ̀ pé bàbá Ọlọ́run ló gbọ́, bàbá Ọọ̀ni ìjà tó gbọ́. Bàbá wa ní gbogbo ẹ̀yin tẹ́ lọ ambush, gbogbo ẹ̀yin tẹ́ lọ sí kínní, mo ti sọ fún yín, ọmọ mi ní Sunday, mi ò bá Sunday jà mọ́. Gbogbo yẹn má bínú. Lóòótọ́ ìjà tẹ́ ń jà, ìjà tó tọ́ ni, but Sunday ti wá di ọmọ wa, ọmọ wa ni. Ó ti wá padà wálé báyìí, ó ti wá kèlú bàbá rẹ̀, àrólé Odùduwà. Lẹ́sẹ̀kẹsẹ̀ gbogbo àwọn ọmọ Ọ̀ṣun rẹ̀ kùlù, wọ́n fi gbogbo bẹ̀rẹ̀ lẹ̀, wọ́n darapọ̀ mọ́ wa náà tí wọ́n bí tẹ́lẹ̀. Àìmọye ta nígbà àwọn tó hand pistol, tó hand Beretta, tó tún tí wọ́n dẹ̀ fún wa body heating. Àwọn èèyàn wa tó wà níta, wọ́n fún wọn ní body heating ibi kan tó ń flat, tó ń ṣe gbogbo ẹ̀. But ọlá pé ká tó máa bọ̀, bàbá wa olóyè Sunday Igboho ti ká á lọ́jà ó ibi káà ń fẹ́ lọ bẹ̀bẹ̀ ní mi ìrírí ọba yẹn rí. Bẹ́ẹ̀ náà ni bàbá wa ọba Olúgbọ́n. Mò ń record, wọ́n ṣàwọn wò mí, wọ́n ní kí àwọn gbóúnjẹ fún mi nígbà tó wọ́n sáàpù oúnjẹ, wọ́n fún mi lónìí. Àkùnrin ṣẹlẹ̀ máa ṣe fún mi láta nọ́mbà yẹn, kí ló ṣẹlẹ̀? Mi ṣàpàdà fún wọn láta nọ́mbà yẹn because mo ń pè é kí wọ́n lọ fi track mi ò ṣe kí ló tó kọ́ ò mi ò fún wọn. Later ni bàbá ní máa sì bí ìwọ wàá máa sọ̀rọ̀ sáwà ọba, wàá máa bú wa, gbogbo wa lámọ a kò fi ọ́ lẹ̀ tó ọmọ wa ní ara ló ta ẹ́. Ó wà nǹkan tí mo fi kọ́ fún bàbá Olúgbọ́n dọ̀la. Àgbà tó ń fa ọmọdé mọ́ra ni bàbá wa ní ìṣà náà kọ́, àgbà tó ń fa ọmọdé mọ́ra ni wọ́n. If not, wọn ò ní gbàlejò wa. Ṣùgbọ́n bàbá wa ní ìṣà sọ̀rọ̀, wọ́n ní òòṣà, òrìṣà tó bí ọmọ tó gbọ́n, òun náà ló bímọ tó òwe ni o, tó túmọ̀ sí pé òrìṣà tó bí ọmọ tí ó nífẹ̀ẹ́ èèyàn náà ló bímọ tó jìn sí yàn. Ìfẹ́ wọnú ọ̀rọ̀ yẹn deeply kí má tún lọ ṣe àwọn kan pẹ̀lú ọ̀rọ̀ sísọ. Ẹ ṣàforíjì, mo withdraw statement yẹn. Now, ọmọ Yorùbá, ẹ̀yin àgbààgbà Mọdákẹ́kẹ́, olóyè Sunday Igboho ti nídìí ìrànlọ́wọ́ yín báyìí. Ẹ bá wa mobilize, ẹ ṣe rally, a máa mújọ́ kan. Gbogbo ẹ̀yin àgbẹ̀, gbogbo ẹ̀yin lọ́balọ́ba, Tẹ bá ní interest, gbogbo ẹ̀yin ọ̀dọ́, a máa mobilize, a máa lọ sí governor's office tàbí ká máa ṣe ní state by state, kọ́ lọ máa bá wa bá bàbá wa Ṣèyí Mákindé sọ̀rọ̀. Tó bá dẹ̀ jẹ́ ọlọ́pàá mọ́ wọn náà, kọ́ clear fún wa ká mọ̀, ká gbé kó lọ́kàn. Yes, ká gbé kó lọ́kàn. Ó jẹ́ kan tó bá wà nínú jẹ́ pé pẹ̀lú àdúrú bá ṣe máa ń respect governor Ọ̀yọ́ tó, ká máa ń pọ́n wọn lé, ká bá ikọ́ sí nǹkan tó dára, sáré jáde àwa sọ. Látara àwọn nǹkan kan tá ti rí tó ṣe gbàgbà gbórúkọ wọn, apáwa disappointed torí àwọn tó sọ̀rọ̀ yìí, wọn sábà parọ́. Kò sẹ́ni tí ò parọ́. Ẹ̀yin àgbààgbà Mọdákẹ́kẹ́, abẹ̀yìn nítorí Ọlọ́run, ẹ mobilize àwọn èèyàn yín, ẹ lọ bá a bẹ governor ìpínlẹ̀ Ọ̀yọ́, His Excellency Engineer Olúṣèyí Mákindé. Ẹ bá wa bá wọn sọ̀rọ̀, ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé today goes, tomorrow come, the seat of the governor will remain forever. Táwọn bá lọ sí ẹlòmíà tó débẹ̀, but kí ló fẹ́ sọ nípa yín? Ìyẹn ló yẹ kó jẹ́ yín ní kókó jù lásìkò. Kí ló máa sọ nípa yín kẹta lọ? Báwo ni ò bá ṣe dáa tó kí gbogbo àwọn ọmọ Mọdákẹ́kẹ́, àwọn ọmọ gbogbo Ọ̀yọ́ State, àwọn àgbẹ̀ Ọ̀yọ́ State pátápátá àti gbogbo local securities, káwa Yorùbá Nation má dà sí, ẹ mobilize kí o máa lọ bí abi 10,000, ẹ wá dúró síwájú governor's office. Àwa bá ń jà o, àwa bẹ̀yìn ni o. Káwọn ẹgbẹ́ àgbẹ̀ kọ́ lọ sórí rédíò, kọ́ náà fẹ́ strike ìjọ kan, àwọn fẹ́ lọ fi bẹ governor Ṣèyí Mákindé láti tú olóyè Ìgbòho sílẹ̀. Aláàánú wọn ni, aláàánú wọn ni ní Ìsẹ́yìn. Ẹ̀yin àgbẹ̀ Ọ̀yọ́, ìgbà wo lẹ fẹ́ ṣe? Ẹ jẹ́ ká mọ̀ ìwọ̀nba àkọ́ táwa náà bá ní àfi support yín, à ń make sure pé àwọn media wà on ground. Mo promise yín, tẹ́ bá ti ṣetán láti ṣe àwọn nǹkan tí mo sọ yìí, ẹ kàn sí mi. Biscuit ni o, minerals ni o, snacks ni o, nǹkan nǹkan o, à á bẹ àwọn èèyàn wa tó ń wò wá yìí, ohun tó bá lè gbé, wọn á gbé níbẹ̀. Tẹ́ bá fẹ́ ṣe rally, ẹ bá bẹ governor Ṣèyí Mákindé. Èèyàn á máa ṣoore fún ìlú ẹ̀ kó tún jẹ̀bi. Kò ṣe pọ́ bá wọn jà, wọ́n ṣoore fún ìlú wọn. Níbo ni wọ́n? Ọ̀yọ́ State. Ọmọ bo ni wọ́n? Ìgbòho. Ẹ́ tábà tí ẹ wò kankan, ẹ jẹ́ ká wo ọjọ́ tó gba ọgbọ́n ọmọ Yorùbá lẹ̀ ní ọwọ́ òkú. Gbogbo ẹ̀yin lọ́balọ́ba tẹ́ wà lọ́yọ̀ọ́, èwo ló lè sùn lọ́kàn ní tẹ́lẹ̀ nígbà tí Saliu sì wà lọ́yọ̀ọ́ láti bí between 20 years ago? Èwo nú ẹ̀yin ọba lọ́kàn ẹ̀ balẹ̀ láti bí 7-8 years ago nísìnyí? Èwo nu yín ló lè sun ààfin kó dijú ẹ̀? Kò sí. Inú ẹ̀yin àgbẹ̀ láti bí ọdún 5 sẹ́yìn, èwo nu yín ló lè ní ó máa kọ̀ dídí pé òun lọ sóko, òun fẹ́ lọ dáko? Kò sí. Torí pé kí ni? Fúlàní ti pa yín nípakúpa, wọ́n ti ba ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbẹ̀ jẹ́. Ọlọ́run wá ló Ìgbòho fún yín nísìnyí, ó jẹ́ kọ́lọ́run kan náà ó lè lò ẹ̀yin náà fún Ìgbòho lásìkò. Mo rí picture Sanyẹ̀rì kan. Sanyẹ̀rì wá sí Benin Republic, wọn ò dẹ̀ lè pe olóyè Ìgbòho kọ́ lọ kí wọn. Látìgbà tọ́rọ̀ Olóyè Sunday Igboho ti bẹ̀rẹ̀, the only actor, Yorùbá actor tèmi rí ṣẹ́mọ̀, òun ni Austin Emmanuel. Torí ẹ̀ mo ṣe mọ̀ọ́mọ̀ nígbà tí Austin Emmanuel tí wọ́n ẹbí Austin náà máa sọ fún yín, nígbà tí fíìmù wọn jáde, gbogbo professionalism tí mo mọ̀ láti jẹ́ kí fídíò go viral, gbogbo ẹ̀ ni mo lè ṣe. Àṣà àtìgbà tí máa wo fídíò yẹn last, ó ti lé ní 500,000 views, half a million, kó tó di pé àwa Step down. Oore tó ń ṣe lọ́jọ́ èmi ẹ̀, olóyè Sunday Igboho ni màá bí ọmọ àwọn ni wọ́n sì pé ṣé nǹkan tá a lè ṣe fún tí YouTube fíìmù ẹ̀ yà fi lọ sókè. Mo lólúwa mi, àwọn gbọ́kọ̀ wà tá a lè dá sí. Wọ́n ní tó lè máa rówó ẹ̀gbà àmú ní dáadáa, àgbà ọkọ lọ́wọ́ wọn. Wọ́n ní ká wo tàwọn, àwọn fẹ́ẹ́ ká ṣe fún Austin Emmanuel, a lè ṣe fún wọn. Ìgbà tí máa wo fídíò yẹn tí màá lọ sórí page wọn last is more than 500,000. Fíìmù tó pè ní a ní ohun tọ́lọ́hun ò ní, a ní ohun tọ́lọ́hun ò ní, òun ni title fíìmù yẹn. Ẹ̀yin tẹ́ bá tí wò, ẹ jọ̀ọ́ tó lọ lọ, ẹ ká kàn síga Austin Emmanuel. Kódà tó bá gbọ́ Yorùbá gan, ọkọ̀ type ẹ̀ gbé sí kó máa pariwo lọ, tàbí kó lò ẹ̀ púpọ̀ máa ṣiṣẹ́ lọ. O ti try Sanyẹ̀rì tó yẹ pé Olóyè Ìgbòho nu ayé Sanyẹ̀rì yóò kéré. 95% àwọn actor, ilé olóyè Sunday Igboho ló máa ń lò àti ilé big man, compound wọn ló máa ń lò, ilé wọn ló máa ń lò, láì gba one kọ́bọ̀ lọ́wọ́ olóyè, láì gba one kọ́bọ̀. Olóyè Sunday Igboho ní gba one kọ́bọ̀ lọ́wọ́ wọn. Èyí tó bá fẹ́, àìmọye àwọn tó ṣe visa fún lọ́fẹ̀ẹ́, àìmọye àwọn tó bá ṣe visa tó náwó wọn, àìmọye àwọn tó yẹ pé olóyè Sunday Igboho ló sọ wọ́n dẹ tó lọ western world nínú ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe fíìmù ta dẹ̀ mọ́ gbogbo yín. Austin Emmanuel nìkan la rí. Ẹ̀mí ni Latin o, Sanyẹ̀rì o, igbá kan o, àwo kan o, ààrí gbogbo wọn. Ẹni tó jẹ́ pé má ṣe. Now, gbogbo ẹ̀yin theatre practitioner, I need the support ẹ̀yin náà. Ibrahim Chatta, Ọ̀yọ́ State ní film village yín wà. Ẹ bá wa bá Governor Ṣèyí Mákindé sọ̀rọ̀. Tó bá dẹ̀ pọ́n parọ́ mọ́ wọn ni, kó jẹ́ ká mọ̀. Àní máa dára wa láàmú for no reason. Ọmọ Yorùbá, freedom for Sunday Igboho. Olóyè Sunday Igboho ṣe criminal, wọ́n ń ṣe rapist, wọ́n ń ṣe any, is not a criminal as far as this earth is concerned. He has never engaged in anything criminality. Àbàwọn tó bá fẹ́ gbé propaganda dìde lọ́la. Ọmọ Yorùbá, freedom for Sunday Igboho. Ẹ jábẹ̀ sí ní kọ́ sí comment section. Lẹ́yìn tó bá fẹ́ gbé ìpolówó ọjà fún wa tàbí ẹni kankan tàbí ìpè ìtọ́jọ́ bá wa sọ, ẹ pè wá sórí +229 01 57 74 79 70, +229 01 57 74 79 70, tàbí bí mo ṣe wà Naija lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, nọ́mbà tí mò ń lò, 08176034216, 08176034216. Ẹ̀yin tó bá dẹ̀ pé bóyá kò ní gbọ́dọ̀ bá wa sọ anything, tẹ́ kàn fẹ́ fún wa ní loving support, 0214168704, 0214168704, GTB, Williams Olúwatósìn ìyá lè máa rí lórí ẹ̀. Once again, 0214168704, GTB. God bless you all. I love you all. Kí n tó sọ pé ń ẹ̀, ẹ bá wa pé tó lọ káàkiri. Ẹ jẹ́ kí gbogbo àwọn àgbààgbà Yorùbá mọ̀ wípé àsìkò ti tó fún wọn láti dìde láti jà fún Olóyè Sunday Igboho, torí lásìkò tá a wà yìí, àfẹn tó bá kọ̀kọ́ fi ọ̀tẹ̀ sí, ilẹ̀ Yorùbá ti ní ìdílé Sunday Igboho. Bàbá wa ọba Olúbàdàn, bàbá mi ọba Ládọjà, Wọn tó bẹ̀ ẹ́, wọn tó bẹ̀. Bàbá wa Ládọjà, àgbáwo ọba tó fi ń tọrọ ọba, bàbá tí wọ́n fi ń tọrọ bàbá. Yes, our father, bàbá wa Ládọjà, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Ah, bàbá yẹn, just leave it. Wọ́n gbìyànjú. Tó bá jẹ́ àwọn lọ bí Olóyè Sunday Igboho náà, ó yẹ kó má ṣe jù bẹ́ẹ̀ náà lọ. Ẹ bá bá Governor Ṣèyí Mákindé sọ̀rọ̀. Tó bá jẹ́ lóòótọ́ bá ṣe gbọ́ ló ṣe rí o. Then wọ́n ní láti ṣíjú àánú wò àwọn ọmọ Yorùbá o, kó má jẹ́ kí Fúlàní pa wá tán o. Torí tẹ́ bá ti fẹ́ kí Fúlàní pa wá tán, àfi kẹ́ fún Olóyè Sunday Igboho l'access láti wọ Ọ̀yọ́, so that gbogbo wa máa lè sùn, a máa lè sùn, ká máa lè di ojú méjèèjì o.